Is there. They'll play it. Play the video again.
3 seconds.
That's what they said to me.
3 seconds.
You understand? So the full video is what we asked the police to extract. And right now confirm that is in the phone with Damola that is sold. But the fact remains that either phones, his fingerprint is on it. He owns the phone. Ó ní òun mọ̀ nǹkan tó wà bẹ́ẹ̀ kóun tó tà fún. Ó choose láti máa delete it because òbí lè pa bòkí ẹni according to what you said. That's fair. But you lè trust you. Kò náà video kan. But ní tó wà important.
Tó wà ní fídíò kí tí wọ́n play ó ṣàti play.
Àní kí ọlọ́pàá sọ pé àwọn ò lọ bẹ̀, ọlọ́pàá ló máa mú jáde. Èmi ò lè mú Dàmọ́lá kí mú pápá. Òun náà ló dé kóòtù tó lóun ò jẹ̀bi pé ọlọ́pàá Ṣọ́sí ẹ̀yìn kan mọ̀ sọ Dàmọ́lá yẹn ni dàgbẹ́gbẹ́ mọ́mì Dàmọ́lá tó lọ sí kóòtù àdúrà gbé lọ kóòtù tó sọ pé òótọ́ lòun ṣe tó dé kóòtù tó lóun ò jẹ̀bi pé irọ́ ọlọ́pàá mọ́ òun òun fẹ́ ṣẹjọ́.
Let's move forward, let's move forward.
So that is the point and that is his right. That is his also right. Then we'll go. I'm going to be there on the 29th. The case has just begun.
Ṣùgbọ́n ẹjọ́ torí Ọlọ́run. Ṣé ní nǹkan tí Yorùbá ti ń ṣe kó máa fi òtítọ́ àti òdodo ṣe? Ṣé ọ̀pẹ bímọ? Ẹ̀yin náà dẹ̀ fẹ́ dàgbà. Èmi náà dẹ̀ bímọ. Àdúrà náà dẹ̀ lélẹ̀. Ṣé òun pé nǹkan tiẹ̀ ló kú? Kò ń ṣe ọmọ tuntun ló kú. Ọmọ ti tèmi ló kú. Ṣùgbọ́n gbogbo tẹ́ bá ti ń ṣe láyé, ẹ máa fi ìbẹ̀rù Ọlọ́run ṣe o. Torí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi ó máa ṣẹlẹ̀ sí gbogbo ẹ̀dá nìyẹn. Tí ò bá fi òtítọ́ Ọlọ́run ṣe.
Thank you, thank you, thank you.
You are very correct. Ẹ má worry ma.
Tó bá ṣe pé mi náà wá Báwo ni èmi ṣe máa parọ́ tí màá mọ ikú tó pa ọmọ mi?
Títọ́ Ọlọ́run ló máa ṣe. Mọ́mì.
Ẹgbẹ́ wèrè ni tí mo bá parọ́.
Mọ́mì. Èmi ò rí ẹ rí. I don't know your handle. I don't
Àdúrà wa wá parọ́ ikú tó pa ọmọ ẹ̀.
Mr. Yomi, ẹ rí àdúrà rí.
So, No.
Ẹ dẹ̀ lè wá bẹ́ẹ̀ ṣe lè get nọ́mbà lẹ́yìn tẹ́ ti wọ police station. Ẹ wá ń pe press conference lé lórí.
No, I've been to police.
Ẹ mọ mí ní press conference.
I've been to police
Lórí ọmọ yìí tẹ̀lé.
Ṣé wo ṣe press conference yẹn ni?
Ok, ṣọ́ọ̀bù orúkọ tí ń jẹ́ bẹ́ẹ̀. Ṣọ́ọ̀bù orúkọ tí ń jẹ́
Mr. Yomi. Mr. Yomi. Mr. Yomi. It's a press conference. Hey, this is a press conference. Mr. Yomi. Mr. Yomi. Kí ló ń ṣe yín? Mr. Yomi. Kí ló ń ṣe yín náà?
Mr. Yomi.
Mr. Yomi. Ah. Please, this is when you were doing your press conference, somebody come Mr. Yomi, don't say anything.
Security.
Mr. Yomi, uh-uh. That's what I'm saying. Mr. Yomi, ẹ̀yin la ní láti calm down. Ah, ẹ ṣe bẹ́ẹ̀
Let us appoint a moderator so that everything goes smoothly. Who is the moderator?
Àwọn yẹn lù pa, àwọn yẹn fẹ́ fi ọ̀rọ̀.
Somebody must moderate.
Everybody, let's go.
Àwọn ilé fẹ́ fọ̀rọ̀ ṣé kí ni?
Oya, let's go.
Pé ọmọ yìí ló
Ọwọ́ ayé wo ló lù pa? Bẹ́ẹ̀ ṣe sọ pé wọ́n ayé lù pa.
Mama, Mama, ẹni sùúrù.
Ẹni láti mọ àwọn ayé tó lù pa.
Ṣé wọn náà bí ìlú ni? Ṣé
Mama, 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 mama,
Kí ló dé tí ẹ pé nọ́ọ̀sì yẹn ló kú lábẹ́rẹ́?
Mama, mama, Ẹ̀rọ ọba tó jẹ́ mẹ́ta,
Ṣé nọ́ọ̀sì yẹn ní náà? Kí ló dé ẹ mẹ́nu báyẹn?
Mama, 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 kẹ́ni gbogbo àná wa yìí, ẹni sùúrù, ẹdún ẹdún, mama, mama, mo fi Ọlọ́run bẹ̀ yẹn, ẹni sùúrù, ẹni sùúrù, mama, mama, ẹni sùúrù, mama, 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 ṣé rí, mama, ṣé rí gbogbo nǹkan tá à ń ṣe, ṣé nǹkan ní tá a fi ṣe, nítorí kírú ẹ̀ má bàa wáyé mọ́ sí àwọn ọmọ tó kù àti sí àwọn àbúrò tiwa àtàwọn ọmọ tàbí.
Ẹ máa mẹ́nu It's okay now. It's okay.
Oníṣègùn làgàtà màá.
Hold on. We're going to question and answer later.
Kí tọmọ mi má bàa gbé ṣẹgbọ́n.
Mommy, ó ti tó wà.
Kí tọmọ mi má bàa gbé ni o. Iṣẹ́ torí ọmọ ọmọ o.
Ariwo ló máa da ogun ọ̀gá bẹ́ẹ̀ ṣe.
Ẹ bá mi gbé nọ́ọ̀sì náà, nọ́ọ̀sì náà ti bẹ̀rẹ̀. Ẹ pé gbogbo wọn.
All right. Hold on, ma. You might be hold on. Now, can we proceed, please? Can we proceed?
Ẹ pè ìyàwó ẹ lọ. Ẹ pè ìyàwó ẹ lọ mú gbogbo wa. Ẹ kó gbogbo wa. Ẹ bọ́ọ̀lù gbogbo wa.
Ẹ jẹ́ sọ̀rọ̀ ní everybody.
Ẹ kó everybody wa. Everybody wa ẹ kó.
Pẹ̀lú pẹ̀lú ṣe máa dé ó máa dé bẹ̀. Let's go to the next one. Silence. Hey!
Silence, please. Ẹ yé sọ̀rọ̀ mọ́. Arifa, please. Silence. Hey.
Ṣé wọn lù ní?
Oṣù, oya, let's go. He's here. They'll take some video again. Oya.
3 seconds.
That's what they said to me.
3 seconds.
You understand? So the full video is what we asked the police to extract. And right now confirm that is in the phone with Damola that is sold. But the fact
Go ahead. So, sir, good morning.
Good morning.
It's actually unfortunate that this session become rowdy, so it should not be expected. So I want to ask you.
Ẹ palẹ̀ pẹ̀lú.
So last week we learned that the private autopsy report is out. I don't know if you are aware and what is actually the stage. What is the current stage now?
Wọ́n tó pè nínú ọmọ Ọmọ ọdún kọ̀ọ̀kan, ọmọ ọdún 2 máa kọ́ ọmọ 26 years.
Ẹ gẹ́sì nọ́mbà.
Wọ́n wá fi àjẹ, wọ́n tún sọ pé ọmọ tó tún fi sílẹ̀ fún mi, ọkọ ló tún lọ ọmọ yẹn. Ṣé mi lè kó pa àrùn
Ẹ má pa, ẹ má bẹ̀rẹ̀.
Máa mọ kú tó kú wọ mi.
Ẹ pẹ̀lẹ́, ẹ má wọlé.
Kí ni mo ṣe fún gbogbo yín gan-an?
Ó ń ṣàwà àwọn tẹ́jọ́ wà nílé.
Kí ni mo ṣe fún yín?
Ẹ̀yin family ẹ̀ máa kú.
Ọmọ mi kú ẹ̀ ṣe.
Bàbá wọlé, the Lord will have to take.
Bàbá ṣe bó ṣe wà yẹn, ṣe bá gbàlagbà lè yẹ yóò ní bàbá.
Ẹni media tó bá fẹ́.
Ṣé bí bàbá àgbàlagbà ni bàbá? Ṣé bàbá mi ò lè tọ́ ní ẹni? Kò lè pé ìyàwó ẹ̀kọ́ pé ọmọ ẹ̀ nítorí ọmọ ọmọ Promise tó ṣiṣẹ́ owó yẹn.
Àwọn ìgbà ìwà Mohbad lọ sí gbàdúrà. Ẹni tí a rẹ sọ̀rọ̀ tó sọ̀rọ̀ ariwo. Ẹ má bọ̀, ẹ má bọ̀ jọ.
Kí ló dé?
Mohbad ọkọ ẹ̀ náà ẹ pariwo kiri pé kò sọ̀rọ̀. Wọ́n ṣe
Ẹni tó bá ní kóòtù ní
ẹnu ló máa fi pààyàn sí media. Ẹ máa bọ̀ jáde, ẹ máa bọ̀ jọ.
Mọ́mì.
Mọ́mì, ẹ máa bọ̀, ẹ ti kí ẹ̀fọ́ ẹ ti dà. Ẹni táwọn ẹ̀fẹ́ ta ní kò máa tó sọ fún fẹ́ jà. Ṣé
Mọ́mí, ẹ wá jókòó.
Ẹ jáde kúrò ní. Ẹ jáde, ẹ jáde. Ẹni media tó bá fẹ́ bá yín sọ̀rọ̀ kó máa bọ́ ta. Mọ́mì, ẹ máa bọ̀, ẹ máa bọ́ ta, ó ti tó, ó ti tó.
Ọlọ́run promise ò ní sùn.
Ẹ máa bọ̀ jọ. Ó jẹ́ pé kí ni ẹgbẹ́ mọ́. Ẹ já lọ. Ẹ já lọ kó wá. Ẹ já lọ sọ̀rọ̀ ariwo. Lọ́tà àgbọn fẹ́ nìyẹn. Mọ́mì, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Hey, hey, bàbá. Bàbá, ẹ má lọ sọ̀rọ̀ ìbílẹ̀ yẹn o. Mọ́mì, ó ti tó, ó ti tó. Ó ti tó, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ó ti tó.
Àwọn tó ń kú
Now.
Àdúrà. Àdúrà.
No, it's getting too much. Wọ́n fọ family sílẹ̀. They are grieving.
Nǹkan tí yóò mọ wọn ní wọ́n bí léèrè. Nǹkan tí wọ́n fi sí lọ́wọ́, wọ́n béèrè lọ́wọ́.
Mami. Mọ́mì. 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 Ẹ̀ka. Ẹni sùúrù. Ẹni sùúrù. Ẹni sùúrù.
Tó bá kú, olúwa mọ̀kàn tó ṣe é ẹni tó bá súnmọ́ Ọlọ́run tó lọ sí ṣọ́ọ̀ṣì tó lọ wá kú láyé. Ọlọ́run Adá fẹ́ fẹ́ mú màdúrà. Wọ́n fẹ́ fẹ́ mú màdúrà.
Who is supposed to be inside and not?
They are also they are supposed to.
Ṣé did the police give them the?
Torí pé mo wá ní wọn gbé ní o.
They did not show you
Promise you,
Nígbà tí lẹ́yìn control time to
Promise.
For your bed clothes, for your
.